Àjálù burúkú lèyí o, tiransífọ́mà gbiná lójijì, èèyàn 10 ló kú. Ó kéré tán èèyàn 10 ni wọ́n ti dágbére fáyé tí ọ̀pọ̀ sì fara pa yánnayànna níbi ìjàm̀bá iná ẹ̀lẹ́ńtíríìkì lásìkò tí tiransífọ́mà kan tó ṣàdédé bú gbẹ̀mù tó sì gbiná lágbègbè Gadabiu níjọba ìbílẹ̀ Àríwá Jos nípínlẹ̀ Plateau. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 3 òru ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 14 oṣù kẹwàá yìí ni ìjàm̀bá náà ṣẹlẹ̀ lọ́wọ́ ìdájí. Ìró bí ẹ̀rọ amúnáwá náà ṣe bú gbẹ̀mù lójijì tó ta àwọn olùgbé agbègbè náà jí lójú oorun, àmọ́ nítorí kò sí iná mọ̀nàmọ́ná, ọ̀pọ̀ ni kò tètè ríran. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti mú kí iná bẹ̀rẹ̀ sí ràn mọ́ àwọn ilé tó wà nítòsí tiransífọ́mà náà, tí iná ọ̀hún sì ń jó kẹ̀ùkẹ̀ù láyìíká, èyí tó fa ìdàrúdàpọ̀ àti àkọlùkọgbà àwọn èèyàn tó ń sá àsálà fẹ́mìí wọn. Kó lójú tó ṣe, èèyàn 7 ló pàdánù ẹ̀mí wọn síbi ìjàmbá iná ọ̀hún. Wọ́n níṣe làwọn kan lára wọn gan mọ́ná, ọ̀pọ̀ ló farapa yánnayànna, bákan náà ní dúkìá rẹpẹtẹ ṣòfò. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú ẹ̀, Ọ̀gbẹ́ni Silas, sọ pé àwọn olùgbé abúlé Gadabiu jí ní nǹkan bíi aago 3 òru láti máa ṣèdárò ikú àwọn èèyàn wọn mẹ́rin tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ó tẹ̀síwájú pé àwọn olóògbé yìí gan mọ́ná ẹ̀lẹ́ńtíríìkì ni lẹ́yìn tí tiransífọ́mà náà gbiná lágbègbè ọ̀hún, táwọn míì tó jóná kò tí ì mọ ibi tí ọ̀rọ̀ wọn yóò já sí báyìí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, Alabo Alfred, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ti gbọ́ sí ìjàmbá ọ̀hún, táwọn sì ti kó ẹ̀ṣọ́ aláàbò lọ síbẹ̀. Ọ̀pọ̀ ló farapa tí wọ́n sì ti kó wọn lọ sílé ìwòsàn fún ìtọ́jú tó péye. Wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ohun tó ṣokùnfà ìjàmbá òjijì yìí. Olórí àjọ tó ń pín iná mọ̀nàmọ́ná nípìnlẹ̀ ọ̀hún, Jos Electricity, Dókítà Friday Adékọ́lé Elijah, tún fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ní Gadabiu lọ́pọ̀pọ̀nà Jos, níbi tí tiransífọ́mà ti gbiná tó sì mú ẹ̀mí àti ọ̀pọ̀ dúkìá lọ bani lọ́kàn jẹ́ gan-an. Ó tẹ̀síwájú pé ìwádìí fi hàn pé ohun tó ṣokùnfà ìjàmbá iná yìí ni pé iná tí wọ́n mú wá ti lágbára jù tó sì tún sáré já lọlẹ̀, èyí tó kọjá agbára ẹ̀rọ tó ń gba iná sára ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.